Ṣé múra mi ò kò dá yín lọ́rùn tó ni? Àwọn ẹbí mi aláyọ̀, ẹ wò
Ṣé Unique ti fi tiẹ̀ sí?
Ó sú mi o.
Ó mẹ́yẹ bọ̀ lápò ni.
Ọ̀nà ẹ̀mẹ́yẹ bọ̀ lápò kò dà ká má garùn, kò sí wàhálà. Bóyá alága, ẹ bá mi fi ijó àtayọ̀ gbé àwọn ẹbí yín wọlé.
This is the day that the Lord has made. We will
Rejoice and be glad in it.
Hey, this is
The day that the Lord has made. This is the day that the Lord has made. We will rejoice and be glad in it. This is the day that the Lord has made. Gbogbo ẹbí, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ra. Ẹ má jẹ́ ká sá fúnra wa nítorí ara ò kì í sá fúnra. Mummy àti daddy, àwọn àlejò tí wọ́n wà àtàtẹ̀lé kí n gbà wọlé nílé yìí. Gbogbo ẹbí pátápátá, ẹ máa kí wa nítorí ewúrẹ́ tó wọlé tí ò kágbò kò dẹran àmúso, àgùntàn tó wọlé tí ò kágbò kò dẹ, àwa ò ní dẹran àmúso lórúkọ Jésù. Fún ìdí èyí, alága, ẹ máa kí wa ní èdè méjì. Àkọ́kọ́, ẹ máa kí wa ní èdè Ìjẹ̀bú tó jẹ́ èdè tí ó jẹ́ èdè ìlú bàbá ìyàwó. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa kí wa ní èdè òyìnbó nítorí ẹni tó kàwé tó kéré jù nínú wa ló ní PhD. Ó yá, alága, ní pápápá, ẹ kí wa.
Àmì kánà níbẹ̀, àmì kánà nínọ̀rọ̀, ẹ̀yà ara nà fi, ẹ̀yà ara nà fi, ìdọ̀bálẹ̀ là ń kánà o, ìkúnlẹ̀ là ń kánà o, tótó, tótó, ẹbí aláyọ̀ o. Nísìnyí wọ́n ká kí wọn lédè méjì, èdè méjì lọ ní ká kí wọn. Wọ́n ní ká kí wọn lédè Ìjẹ̀bú àti èdè òyìnbó. Ẹ máa wí tẹ̀lé mi, tẹ̀ máa sọ báyìí pé ẹ káàsán ẹ̀wọ̀n ẹ bá mi o.
Ẹ káàsán
Ẹ káàsán ẹ̀wọ̀n ẹyẹ mi o.
Ẹ káàsán ẹ̀wọ̀n ẹyẹ mi o.
Ẹ káàsán dédé ọkùnrin lé.
Ẹ káàsán dédé ọkùnrin lé.
Ẹ káàsán dédé obìnrin lé.
Ẹ káàsán dédé obìnrin lé.
Ẹ káàsán dédé ìyàwó lé.
Ẹ káàsán dédé ìyàwó lé.
Ẹ káàsán oyún inú.
Ẹ káàsán oyún inú.
Ẹ káàsán àṣẹ́dì.
Ẹ káàsán àṣẹ́dì.
Ẹ káàsán dédé Afẹ́nifẹ́re.
Ẹ káàsán gbogbo Afẹ́nifẹ́re.
Ní báyìí, ẹ jẹ́ ká dìde, ká wá kí wọ́n ní èdè òyìnbó. Òyìnbó àkín ẹ̀pọ̀ òyìnbó wọn ní culture tó àwa Yorùbá, àwa la ní culture jù. So ní báyìí, ẹ máa ṣe báyìí, ẹ máa nawọ́ wa síwájú báyìí, ẹ má bọ̀ àná lọ́wọ́ o. Ẹni tó bá bọ̀ àná lọ́wọ́ máa ṣe kí ló máa san fine ní ìfẹ́fẹ́ jẹ fine náà. So bá ṣe fẹ́ nawọ́ wa báyìí, ká máa ṣe orí wa báyìí, ká máa ní bí olórí rẹ̀, gẹ́gẹ́ bí olórí rẹ̀ la jẹ́. Ṣó yé yín? Ẹ bá ti mú orí wa báyìí, ká máa nawọ́ wa báyìí, kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa pocket ẹ̀, kẹ́ máa ṣe báyìí, kẹ́ máa pocket ẹ̀, kẹ́ máa wí báyìí tẹ̀lé mi pé good morning, good afternoon, sirs.
Good afternoon, sir.
Good afternoon, mas.
Good afternoon, ma.
Good afternoon, family and friends. Good afternoon, well wishers.
Good afternoon, well wishers.
Then kẹ́ wá mú wọ yín báyìí, ṣe kẹ́ wá ra yí sí ọ̀dọ̀ ṣẹ́rí ẹni good afternoon.
Èmi kẹ̀.
Pretty, beautiful and talented.
Èmi kẹ̀, mo ní Mélòó lára ìra o? Mélòó mélòó lára ìra o? Tó ra lọ lẹ́ẹ̀kan. Alága tèmi kì í ká lọ balẹ̀ o. Alága tèmi kì í ká ìkúnlẹ̀ o. Alága tèmi kì í ká lọ balẹ̀ o. Ẹ ṣáà ní sí wa. Ẹ ká lága síwájú orí yẹn. Ẹ ká lága síwájú orí mi. Ẹ kí mi síwájú orí mi. Ó yá, nítorí pé owó ọmọ àlàáfíà. Ee, owó ọmọ àlàáfíà. Owó ọmọ àlàáfíà. Mẹ́tẹ̀ẹ̀ta. Jésù Olúwa wa. Gbogbo ẹbí mi aláyọ̀, wọ́n ti kí wa, a rí wípé wọ́n dùn rí. Bẹ́ẹ̀ ni, a lè rí wípé kí ni àpọ́nlé wà ní ara wọn. Fún ìdí èyí, gbogbo ẹbí mi pátápátá, a fẹ́ bá wọn dòwò pọ̀ ni. Ẹ máa máa ju ọwọ́ yín sí gbogbo ẹbí mi ni. Ẹ máa máa juwọ́ sí wọn bàbá ṣe ń dòwò. Ó yẹ ká máa dì mọ́ra wa ní, ṣùgbọ́n àlè lè dì mọ́ra wa torí COVID-19 rules tó wà níta. Ẹ máa sọ pé bá ṣe ń bára wa dòwò pọ̀. Bá ṣe ń bára wa dòwò pọ̀. Bá ṣe ń bára wa dòwò pọ̀. Àwa ò ní padà nù. Ẹ̀yin ò ní padà nù. Mo ní ká má dáná àtijọ́. Ká má dáná àtijọ́ o. Bàbá bá kú, bàbá bá kú, káyà máa yọ̀ kú, ká má dáná àtijọ́. Jésù Olúwa wa. Lágbára Ọlọ́run, ànídàánú àtijọ́. Gbogbo ẹ̀tùkà Ọlọ́run ní sọ sí wa láàárín. Àníra lọ́la ká máa banú jẹ́. Àníra lọ́la ká sọ wípé mo láti mọ́ra wa rí. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Gbogbo ẹbí mi aláyọ̀ ṣe kọ́ lọ jókòó. Ó yá, ẹ lọ.
Jókòó sí orí yín. Mo ní kẹ́ ẹ máa jó lọ. Óyá sórí ìjókòó yín. Ẹ máa jó lọ sórí ìjókòó yín.
Ní báyìí, ẹ ṣé gan, ẹ kú dìde látara. Ẹ jẹ́ ká pé àwọn ọ̀gá wa nílẹ̀, àwọn daddy wa. Daddy, ohun tí ọmọ yín ṣe fẹ́rẹ́fẹ́ yìí, a fẹ́ kẹ́ bá wa gbà ní ìyànjú, then àwọn mistakes ẹ̀, ẹ bá wa correct ẹ̀ sà. Ẹ bá wa fi àtẹ́wọ́ gbé daddy dìde lórí ìjókòó.
Ọ̀gá làwọn, ẹ má bínú, ẹ jẹ́ kó kọ́kọ́ fún wa èèyàn kan àbí méjì kó kọ́kọ́ sọ̀rọ̀ sí i, àwọn ẹ̀ṣẹ̀ wa sọ. Sẹ́sẹ̀ àti mọ́mọ́ wa.
Praise the Lord.
Hallelujah.
Ǹjẹ́ gbogbo nǹkan tó ṣe, wọ́n ṣe dáadáa. But the only thing tí mo kàn wá rí bẹ̀ ni pé mo rí pé ní stage wọ́n máa ń rí bẹ̀ lẹ́kọ̀ọ̀kan lọ ní bó ṣe sọ pé wọ́n máa wọlé.
Ṣé Ògèdèngbé, you did not tell her she must always be on her news.
Always be on her news.
On your news. Ìjọ graduation jẹ́ ṣe bó ṣe ń kúnlẹ̀. Èní ni jẹ́ kí n sọ fún ẹ, tí ò bá ṣe nǹkan tó fẹ́ gbà lẹ́yìn tó ṣe ìgbà kúnlẹ̀ yìí, wọ́n máa doge. Wọ́n máa doge, mo wí tèmi. Wọ́n máa doge. Tó bá jẹ bá gbàdé lọ́la, ọ̀gá mi wọ́n gbà yín fún jókòó, wọ́n gbà yín fún ìdúró. Kò ní dìde fún ẹ ní jókòó.
Bẹ́ẹ̀ni, kò sí
So ṣe kan tó fẹ́ ṣe, kò ṣe kò fi yẹ̀yẹ́. Gbogbo nǹkan tí wọ́n ṣe, you did not give her orientation. That's why I never wanted to come, because I don't want ọmọ àní pé tèmi pọ̀ jù. Tó ẹni bá ti sọ̀rọ̀ mi tó just hear on your news. Ó yá.
Praise the Lord. Gẹ́gẹ́ bí mo sọ, mo ní wọ́n ṣe dáadáa láti bẹ̀rẹ̀.
Hallelujah.
But nígbà tí alága ìjókòó sọ pé kọ́ máa kẹ́bí pọ̀, wọ́n dà kúrò ní sapá wọn lórí díẹ̀. Ẹ máa wà alert always. Tó ṣe jù sí yín yẹn kó yẹ ẹ máa kẹ́bí yín bọ̀. Ẹ má yẹ kó wọlé, ẹ̀yin náà gbé lẹ́sẹ̀kẹsẹ̀.
Praise the Lord.
Hallelujah.
Thank you all for this privilege. The only thing I say, you did well. Ẹ ṣe dáadáa. But my observation is that when you were coming, you were a little bit stressed. Nígbà tí ẹ̀ ń ṣiṣẹ́ yìí, you are doing like this, yes.
She's panting. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ tí bẹ̀rẹ̀ iṣẹ́ lọ bẹ́ẹ̀ ṣe máa parí iṣẹ́.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. And the other point, orí sálọ, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó ṣe máa sọ pé it's not done, always be alert.
Ẹni orin lèèyàn lè kọ́ bẹ̀rẹ̀, orin ọpẹ́, anything.
Ó ti ní ká wọlé.
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n ti ní ká wà bí wọ́n ti ní kẹ́ máa wọlé, so wọ́n ti wà ní alert. Ẹbí rẹ̀ lẹ̀bi àwọn orin ọpẹ́.
This thing, you can sing orin.
This is the day of joy.
Praise the Lord.
Somebody shout hallelujah.
Hallelujah.
Mummy, ẹ jókòó kan. Mi ò bá ẹ̀yin lẹ́jọ́, mi fún yín wàhálà. Ohun gangan gangan ni máa jí pẹ̀lú. Ó lè rí mi lọ́la kó má kí mi mọ́.
Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀.
Àwọn ọmọ sí àwọn ọmọ inú ẹgbẹ́ náà tó ń tọ́mọ̀ sí orí kò ṣọmọdé ẹgbẹ́ mo bá wí bí mo gbé ayé mi ṣe, that's me, that's my life. Ṣe rí nínú 100%, ó gba 82%. Ó ṣe dáadáa. Lẹ́yìn nǹkan tó tí bá lè sọ pé ẹni yìí alága ni, gbogbo wọn mọ̀ mí kí ọ̀gá ìkan má sọ pé alága lè rí alága ni, ó ṣe dáadáa. Kẹta kẹta bó o bá ṣe dáadáa, àwọn èèyàn mọ̀ mí, màá ní eléyìí ò tí tó ṣe graduation, máa lọ owó ìlú márùn ún mọ́ òfin àfẹ́ ṣe graduate, but she did very well. Give her a hand. Ó ti pass first segment. Àwọn ìpele ní ìsọ̀rí tó bá ti wá pàṣẹ ìwádìí mọ̀kọ́tà dẹ̀ máa wá ṣe bọ̀ tí ò bá ti pàṣẹ mi nígbà kọ́gá ẹ̀ fún gbogbo àwọn ẹrù yìí gbàdúrà fún, kò dẹ̀ nígbà pálí, kò nígbà ẹ máa tún padà wá, ẹ tún reschedule pre-graduation lẹ ṣe yẹn. So ẹ̀yin máa gbàdúrà fún. Ó ti gba four entry procedure, she did well. The five folks sún sáà níbẹ̀ yẹn, kó gbọ́, kó kúnlẹ̀, kó dẹ̀ máa wojú mi bí mo ṣe ń sọ̀rọ̀. Ẹni bá ní Láǹkó ègbóòlù ṣe graduation lọ́dọ̀ ó dẹ̀ ní tó bá dẹ̀ ń wọ ìró gẹ́gẹ́ bí alága, jẹ́ kí ìró yẹn kó tally. You are not tying a wrapper like a woman, a good woman. This is not how to tie wrapper. Woman ṣe tie wrapper, wọn gbọ́ tàdàdà, wọ́n ṣe lọ́wọ́ òdì. You are good. Onítèmi o, mi ò láì kálága ló gbogbo gbẹ̀yìn púpọ̀ jù. You have to be simple, minimize your dancing. O ti ń dójú bí ṣe pant. Well, 82%. I'm so Aspects in the five folds of entry procedure. Alága mi tó ti ń gba gate, mo ti ń ṣalága 10 years ago, 30 years ago. Shut up your mouth. Ẹlòmíì ò mọ kò sí, kò tiẹ̀ mọ àgbékalẹ̀ iṣẹ́ tí iṣẹ́ bá fẹ́ wọ́. You touch all the five folds: orin ìlú, orin ọpẹ́, salutation, awareness and folk songs. You touch o kọ̀ọ̀kan, o touch the folk song. Tó bá ti ń kẹ́bí bọ̀ nínú ilé, má dárúkọ ẹbí Fàsásí nìkan. Kì í ṣe Fàsásí nìkan ló bí ọmọ ayé ìsẹ̀yìn. Obìnrin lè dá tọ́mọ kó wọ́n máa rúkọ Fàsásí nìkan. Táwọn ẹbí Adébùlé náà tó wà bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀ kọ́ máa bínú pé ṣé àwọn Fàsásí ló tọ́mọ ní ṣèlú ìmọ̀ jìyà tọ́mọ. Ẹ̀yin obìnrin kọ́ lẹ̀ ń jìyà lórí ọmọ sí. Mistake tó ṣe tó fi gba 100%. Are you taking note? Get your biro and paper, note it down. Don't mention one family. Mo kọ́ kẹ́ ẹ̀ máa sọ o kò bàrà alákọ̀ọ́gbàgbé ni. Èmi mọ̀ gidigidi dáadáa, ó máa kó ẹ. Èmi mọ̀ ọ́ bọ́mọ ẹni bá da ẹ̀yà kàwé, bó bá dẹ̀ da àlùkò máa kú máa sọ tèmi mi ò ní. Ee má kọjá láti ń bẹ̀ ní mo sọ pé ẹ o ayé o òṣàdé ó ti yẹ ẹ jẹ́ kó dìde ẹ jẹ́ mo ti change, but mi ò, I will keep talking. Ló bá ti ń ẹbí bọ̀ má máa family kan, ẹbí Fàsásí, kí ló kọ daddy? Ṣé normally bó ṣe dáńsì Fàsásí nìkan ló pọ́n ní ó pàmò daddy? Ṣé inú family ẹ̀ máa dùn? Igi kan dágbó ṣe o. Ẹbí méjì ló wà bẹ́ẹ̀, ẹbí Kàsálí àtẹbí Fàsásí. Ẹ jáde dé lórí ẹsẹ̀ wa káàjíjú ọmọ lọ́ọ̀ta. Then don't be too serious, be smiling, let joy be written all over you, let people see that you má lè gbé bùkátà wá sójú agbo. Bó bá ti ń ṣiṣẹ́ alága, bó bá gbà kọ́múlé láńtà, tó bá kọ́múlé láńtà bí ló ń ṣàjọ. Torí ọdún tí mo sọ pé tí bá ti ní bí mo fẹ́, mo ní ìdówó kan, mo wá kọ lísì kọ lísì bá lọ sójú agbo, ó máa misbehave gẹ́gẹ́ bí alága tó bá náà lówó ọmọ kan ra wàá ṣàṣejù, torí kò tí ń gbé bùkátà pé òde tí mo lọ yìí, mo gbọ́dọ̀ sanwó àjọ 100,000, gbọ́dọ̀ ra báàgì ẹ̀sìn wọn. Òun yà bẹ́ẹ̀. Ẹbí Kàsálí, má gbọ́yàn jù. Then always be on your wedding ring. Always let them know the signature pé I am married. Tó bá ti jójú olórí burúkú lọkùnrin, ọkùnrin mi kò ní nǹkan tó fẹ́ ṣe, ọmọ yẹn ló fẹ́ fọwọ́ tẹ̀. Tó bá ti bákìlà tẹ́ máa ń gbé dání yẹn, pépà àwọn ọ̀dà yín tẹ́ gbé dání yẹn, gbé báyìí, ó fẹ́ o ti kọrin, ah, Kàsálí pè mí o, òun jẹ́ kí ló ṣe yẹn, ó ti lọ́wọ́, ó pè mí o, òun kò dẹ́ ṣe wọ́n náà lówó ti gbé pákó. Aṣẹ́wó ní ọ̀dọ́ pọ̀ yìí. Tèmi bá rí yẹn, tí mo bá rí bóyá mo rí lórí social media, ah, ògèdègbè kan kẹran ọkọ ẹ̀gbọ́n dá mi mọ̀ nílé yín. Igi tó bá ti jáde lára mi tó ó ti jẹ́ ìwọ ní first grandchild mi. You are my first child. So gbogbo ibi tó bá ti jáde lára mi. Mention the both mistakes tí mo rí ní rent procedure. Then when you come, always let joy, jẹ́ kí ayọ̀ kó kún ẹ̀. Ohun wákà lóní má ti jẹ́ kó jẹ́ limitation sóhun ẹ̀ o, torí àwọn clients kan wà, they will not want to take it. They will not. Mo rí pé olóko ó lè kọrin completely lórí wákà. Ọ̀làlàṣẹ wọn ni wọ́n ngẹ́ngẹ́ ọ̀là dégbéyàwó. No, go and train your voice. Go and train your voice so that you can diversify. Tó bá pè é síṣẹ́ àwọn alákọ̀wé, wà lè ṣiṣẹ́ alákọ̀wé. Bá pè é síṣẹ́ ọmọ alága òmí, wàá bá bẹ̀ jẹ́ protocol, wàá fi bàbẹ̀ má ṣe protocol o. Yéé, oṣù àlẹ́hùn ògbójú mi jẹ́ oṣù kọlà gẹ́gẹ́ gẹ́gẹ́. Wàá ti ṣe bí ọmọ, wàá ṣe bí alákọ̀wé. Please, my sister, you did well. 82%, you did well. You did well. Then dress decent. Present your presentation matters when you are doing things. Òun lọ́nú ayé nísìn, lórúkọ Jésù, ayé yóò sìn ọ́ bí ọba. Èmi wí taṣẹ́ taṣẹ́, ayé yóò sìn ọ́ bí ọba. Ayé yóò sìn ọ́ bí ọba. Wo ọdún yìí ló pé 25 years tí mo ti ń gba gauge. Wọn ta yín lọ́fà rí, ayé ò ní ta yín lọ́fà. Tó bá tẹ̀lé gẹ́gẹ́ ni wọ́n ní ta yín lọ́fà. Ayé dẹ̀ le, ayé le o.
Orúkọ tí Gèlè Ayọ̀ kó tó jẹ́ kí n sọ orúkọ tí Gèlè Ayọ̀ tí mo ti make for past 25 years, the integrity I have been making, have been making in this industry, don't spoil the name. Don't spoil the name of Oge Ayọ̀. Stand up, forget new. Màá tó mu fọ́ọ̀mù náà. Oge Ayọ̀, the name shall be making for that year, don't spoil it. This is the lineage. Kó tó lọ sí anywhere, kọ́kọ́ gbàdúrà. Tó bá délẹ̀, bóyá fí bóyá ní ọ̀lọ́fẹ́ lò fọwọ́ kan kí ni mo gba àṣẹ lórí bíbẹ̀ gbogbo ọ̀fẹ́ wọlé òde lọ. Èmi Wùmí Unique fẹ́ sọ̀rọ̀ níbí, tèmi ní kọ́. Ọmọdé kó fẹ́ mi, àgbà kó fẹ́ mi, kó fowó kẹ́ mi, kó fọlá kẹ́ mi. Bí ìfowópamọ́ ní gbogbo ọgbọ́n lẹ́yìn ẹ panumọ́. Ó tí ẹ ti kò mọ ṣẹ́ṣe ẹ panumọ́. Mo fẹ́ ṣiṣẹ́. Má pè bùkátà ẹ lọ sí ojú àgbo. I might not have opportunity to call me again to talk. Ṣé wọ́n pẹ́ kọ́kọ́ lọ síwájú ọkọ̀ ẹ̀kọ́ kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, wọ́n kọ́wọ́ méjèèjì lé lórí, wọ́n máa wò máa ṣẹ̀ kó sọ wípé, "You tell me that you love me, baby. Why you say you love Wùmí Unique o, máa dá gọjọgọjọ. Ṣòro ọkọ rẹ o, olówó orí ẹ láti ní wọn. Wàá fọwọ́ wọn látòrí désàlẹ̀ o. Sọ wípé, "You tell me that you love me, baby." Yeah. I love you. I bless you. You tell me that you love me, baby. Yeah. Ìwọ olólùfẹ́ mi. I love you. Ní gbogbo ayé mi. Ṣùgbọ́n, ojú owó ló fẹ́. Olólùfẹ́ ò máa. Olólùfẹ́. Ọmọ ìjọba òde ni. Ìwọ lọmọ ní kí láyà sáà. Ó dáná.
Káwa fẹsẹ̀ kọ́. Pẹ́pẹ́yẹ inú lòlò, ṣóńtò fi ní ṣeré.
Julius Berger pọnmi ewé o. Ah, Julius Berger pọnmi ewé o. Ewé kò ṣe mí gbọ́, ṣe mí gbọ́ o. Julius Berger. Ah, ewé kò ṣe mí gbọ́. Ó dáná àwa o. Súnmọ́ ẹ, súnmọ́ ẹ, súnmọ́ mi ò tí kò sílẹ̀.
Àwa rúlé pamọ́ sí, ọ̀rẹ́ bá sì kún àwa nígbẹ̀yìn o, àwa lásìkò ọmọ àgbójúlé.
Daddy ẹ̀ jókòó. Sórí ọkọ ẹ̀ má kúnlẹ̀. Daddy ẹ̀ yẹn jókòó. Ọkọ ẹ̀ ní àpọ́nlé ni o. Èmi o, Gèlè Ayọ̀. Mo máa ń sọ màmá bí Ọlọ́run ti fẹ́. Ọmọọṣẹ́ mi tí mo kọ́kọ́ ṣe ẹyẹ graduation fún 19 years ago ló graduate, tó ti dá wà, tó ti ṣàlàyé. Tóun àti daddy bó ṣe dàgbà tó yìí, tó jẹ́ grandma yìí, tó bá ní ìṣòro, ọkọ ẹ̀ ní máa support. Ó gbọ́dọ̀ rọ́pò ẹ fẹ́. Ẹ̀mí oge má yóò tà lé ẹ. Má ní ìgbéraga. Tí ẹ̀mí ìgbéraga bá bà lé ẹ, kò tẹ́ tán, ó wálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́run kò tó wálẹ̀. Màmá, ìdí tó fi sọ bẹ́ẹ̀ tí mo ní mo fẹ́ máa rọ́kọ ìyàwó, ó dà jẹ́ pé ẹ̀mí ìgbéraga kó bà lé ẹ.
I don't want to know what your issues you are facing with your husband. Be calm with him. Tó bá ní ìtẹríba nílẹ̀, tó bá fẹ́ lọ ṣalága gan, ọkọ ẹ ló máa fi mọ́tò gbé ẹ lọ bẹ̀. First ṣẹ́ tó bá kọ́kọ́ fẹ́ gbà alága ní kọ́kọ́ ẹ ká lọ, kó jókòó sáà ní ìwò, kó wo mistake yẹ, "Daddy, ibo ni mo ti ṣe mistake ẹ?" Sọ fún mi. Má lárúkọ ọmọ pẹ̀lú yín láti wò. Daddy, daddy wo, daddy wo mi. Kò síbi tó ti lè so mọ́kọ ẹ, don't be ashamed. So mọ́ lọ́mọ bí ejò, kí ìsì ẹ̀ kẹ́kọ̀ọ́ náà wípé wà lẹ̀, ẹ̀mí ìjọra ẹni lójú kò ní bà. Daddy, mo fẹ́ kẹ́ iṣẹ́ yàn bẹ́ẹ̀ láti ṣiṣẹ́.
Tí mo bá permit ẹ̀, kò lè pọ̀.
Ṣé ó dẹ̀ wù mí?
Yeah.
Ọlọ́run adé, ẹ̀mí ìjọra ẹni lójú kò ní bà. Ọlọ́run á máa ṣe ń lò ara yín pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Bẹ́ẹ̀ ṣe yọ̀ǹda ẹ̀, ilé ìyá máa tòrò sí i. Jésù, arise on your feet and go and do exploit in Jesus.
Ó yá ní bàbá kan. Bàbá rà bàbá kan. Bàbá rà tó mọ ìyá ọmọ. Ìwà ṣeré. Bàbá rà tó mọ ìyá ọmọ. Ó ṣáájú wa. Bàbá rà tó mọ ìyá ọmọ. Ó ṣe kára wa. Bàbá rà tó mọ ìyá ọmọ. Bàbá ẹni wà pẹ́. Bàbá ẹni wà pẹ́ o. Jésù Olúwa wa. Wùmí Ìdíkì ti gba 82% ní her first assignment. Signed by our own daddy, the grandfather of today's occasion. Ẹ bá wa ṣá láti ọwọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ yọ.
Ẹ má bínú bí màá ní. Then one more thing. Má rí ọ̀gá ẹ̀ fín o. Ah! Má rí ọ̀gá ẹ̀ fín o. Always happy seeing my children flourish. I'm always proud. Nígbà tó gèdè gbé tó ni mo ní gbé sí group, gbé sí platform WhatsApp àti Facebook, sọ pé ọmọ gèlè ayọ̀ ni ẹ́. Ọmọ gèlè ayọ̀, èmi mo kú ẹ níṣẹ́. Ó ṣe ẹsẹ̀ gbé o. Ó ṣe ẹsẹ̀ gbé. Ìjọ yẹn lójú má sọ má sọ kò tí wọ́n gẹ̀ ẹ̀ tán sí finish. Ọdún mẹ́rin ló fi jù mí lọ? Ẹgbẹ́ náà mo jù lọ, mi ìṣẹ́gbẹ́ àwọn ọmọ wèrè kan máa ń sọ ọ́. Tó bá ti fẹ́ kọ́ṣẹ́ lọ́wọ́ mi, wá ń bí ọmọ ọdún mélòó ni ẹ́? Ọdún báyìí lọ bí èmi. Wà ó kò jù mí lọ. Sórí èjì ẹ yẹn, gbé kọ́ sí ilé ẹ̀. Gbogbo ọmọọṣẹ́ mi pátá ó ní o. Wà á jẹ́ kó let them see I am your superior. Kékeré kọ́ la fẹ́ kéré, kì í ṣe mímì fàbíyẹ. I am not your mate in all ramifications. Age, education, exposure. I am not your mate. Má ní ọ̀gá ẹ̀ fín. Tọ́gẹ̀ ẹ̀ bá ń ẹ lọ ṣiṣẹ́, bó ṣe ṣe graduation náà ló ti dọ̀gá. Tó bá ní à, Wùmí ní bá mi sáré lọ ṣiṣẹ́, o ní ẹ̀tọ́ láti wá já àbọ̀ fún ọ̀gá yẹn. Má sọ pé ọ̀gá mi, pàtó ọ̀gá mi ti rán mi iṣẹ́, ẹ wá pa 50,000. Ọmọ tó ọ̀gá mi, mo ti fi rán junior, mo ti fi 10,000 rán junior mi sí yín owó recharge card. Má dánwó ẹ̀wò yìí. Ọmọ tó fẹ́ ga kì í ṣe bẹ́ẹ̀. Ọ̀gá ẹ̀ jáde, ọ̀gá 50,000 lọ́ta, ẹ̀ lọ́n lọ fún 5,000 nínú. Tọ́gẹ̀ ẹ̀ bá fún ẹ lówó owó nílẹ̀. Ṣe tán nìyẹn.
Ẹ̀gbá mẹ́ta, Ọ̀yọ́ kan, Ṣakí kan.
Tó bá fi lè pass test exam tèmi, ó ti wí ni o.
Ẹ bá ké.
Ní Ṣakí o ni wọ́n bí wá sí o. Ní Ṣakí o ni wọ́n bí wá sí o.
Kúnlẹ̀ ẹsẹ̀. Wùmí, ara á tù ẹ́ nínú iṣẹ́. Ara ò ní ní ẹ́ nínú iṣẹ́. Lórúkọ Jésù, ara ò ní ní ẹ́. Gbọ́dọ̀ sọ pé ta ló ní omi kọ̀ọ̀lẹ́ náà sọ fún ara máa tù ẹ́ lórúkọ Jésù. Èmi wí gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run. Gba àṣẹ. Agbára àṣẹ tó gbé iṣẹ́ ìwọ́ mi tó fi yé mi. Ó yá, mo pọ̀ ní ọ lórí. Àdéhùn bí kàtà àyà sùn. Látòní lọ bí kíbi tó o bá dé, àmì ẹ̀yẹ pé ẹni ọ̀tọ̀ ni ẹ́. Wò mí, ó yá, wọn máa dá ẹ sọ. Èmi wí taṣẹ taṣẹ inú mi. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run. Lórúkọ Jésù Kristi àdániwáyé, owó ọ̀la bá. Agbára pé eléyìí á ẹgbẹ́ sẹ́yìn ìfẹ́lẹ́ ilé ló máa ṣe. Ọmọ lélẹ́yìí. Eléyìí alága tó bá. Ó yóò kìkì ẹ̀ kó kàn káyà. Èmi ṣe alága fáwọn èèyàn ńlá Nàìjíríà. Mo ti dúró wájú lọ́ba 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 lọ́ba, mo sọ. Ó yàgbọ́n náà wàá máa sọ. Òmí unique wàá máa sọ. Nítorí ìgbà tí mo ní kó kọrin Ṣakí yẹn, ó rí pé ah, yé ọ̀nà ìlú ìwọ ó wá lo ọ̀nà ìwú yẹn gbé. Ah, lórúkọ Jésù, ara máa tù ẹ́. Èmi ń sọ tàṣẹ ni o, àṣẹ ni mo pàṣẹ náà mi mo fi ń sọ. Látòní lọ, ká alága bá pé igba igba nínú Ìkòròdú yìí, àmì ọ̀tọ̀ pé ẹ unique lélẹ́yìí, ẹ̀dá sọ́tọ̀, ẹ̀fún ní iṣẹ́ ayọ̀, ó máa jẹ́ tirẹ̀. Ẹ bá wa kà lọ, Ṣakí Ògún òrọ̀ kí.
Ẹ bá wa ká lọ, Ṣakí Ògún òrọ̀ kí.
Ẹ fẹ́ rógbó, àwa ń ta rógbó. Ẹ fẹ́ àpẹ, àwa ń tapẹ́. Ẹ fẹ́ oyin, àwa ń tàkọrẹ o.
Ẹ bá wa ká lọ, Ṣakí Ògún òrọ̀ kí.
Bóyá kí ló kó ṣàṣàmì.
Ṣakí làárọ̀ mọ yọ̀rọ̀ mọ́ ọjọ́.
Now, press it.
Ọmọ ìdá, ọlọ́mọ kìíní wa. Ìlú wo ló kù tẹ̀ Ọ̀wọ̀. Orí wa ṣẹ̀wá yè.
Orí mo ṣẹ́gun níye.
Orí mo ṣe guáyé. Orí mo ṣe guáyé.
Má nu ilẹ̀ mi tí mo mọ̀ wọ́n wá bí mi má bí sí. Àṣẹ ń jáde. Obìnrin ṣe ń ṣe.
Orí wa ṣẹ̀wá yè. Orí mo ṣe guáyé. Orí mo ṣe wáyé. Orí mo ṣe
Jésù Olúwa wa, next one. Kò ń sórí ọ̀wọ̀ kan lọ́wọ́ àwọn ìwọ́ pọ̀. Yájọ́ bèlè yájọ́ yájọ́ bèlè. Ọtí pẹ́ mọ́ ti kúnlẹ̀. Orúkún mi omi bèlè yájọ́ yájọ́ bèlè. Ọlọ́wọ́ máa dẹ sọmọlúwa bí o. Orí lóye. Ó ta kúbẹ́kúbẹ́ sọ lọ́wọ́ máa dẹ yá next one. Next one.
Yorùbá wẹ̀yìn.
Ìwòbò ń sọ́kọ́ wọ́pọ̀ iye iye. Kọ́kẹ́nà iye. Iye iye. Èrè fọ̀fọ̀ iye. Iye. Ọ̀tẹ̀gà.
Ọ̀gẹ̀nẹ̀ tẹ̀gà.
Ọ̀tẹ̀gà.
Ọ̀gẹ̀gà. Ọ̀gẹ̀nẹ̀ tẹ̀gà.
Ìlú olókàn. Ìlú olókàn.
Ìṣẹ̀kírì.
Mo ń bọ̀. Orí pé wọ́n bá jí èmi, àwọn alága máa ń rẹ ohun ìlú. Báyìí máa ọmọ kan ní ìgbé wá látọ̀run. Open a memory card in your brain to install songs. Bí ọkọ bá pàdé wọn ní mò ń ṣògùn. Ògèdè gbé kẹ̀ nínú yàrá mi mo ti ń kọ́ wọn iṣẹ́. Nínú yàrá mi mo ti máa ń kọ́ iṣẹ́. Wàá rí bí mo ṣe tó. Wàá rí bá dáná bá jẹ gàrí bá jẹ gàrí ìyá dàtọ̀. Ó yẹ lọ gbé ráìsì kaná ó yẹ ẹ̀fì. Wọ́n tó bá dẹ̀ ṣe bí orí kórìí máa sọ̀kú ẹ̀. Wọn ò ní ní ẹ̀yìn. Mo lè jẹ́ wòlíì tó mi ní pẹ́pẹ́.